Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ tí Ọya bá bí, Ọya ní òjò ti dájú. Ọmọ Sunny Adé Emperor, ó ti gorí ìtàgé, ó sì ti gorí pẹpẹ orin kíkọ, nítorí wípé bàbá tó bí i lọ́mọ, àgbà gbajúgbajà òṣèré tí ó jẹ́ oníjùjú ni ẹni tí a mọ̀ sí Sunny Aládé, ẹni tó sì jẹ́ gbajúgbajà nínú olórin káàkiri àgbáńlá ayé ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti mọ̀ láti ìgbà ìwáṣẹ̀, eré àbí orin kíkọ àbí eré orí ìtàgé àtàwọn irúfẹ́ amúlùúdùn àwọn adẹ́rìnpòṣónú kì í ṣe ohun tí ayé máa ń fẹ́ àbí tí àwọn òbí máa ń lọ́wọ́ sí wípé kí ọmọ kí ó lọ́wọ́ sí i àbí kí ó mú ìkọ́ṣe wọn. Ṣùgbọ́n lásìkò yìí tí a wà ń bẹ̀ yìí, gbogbo nǹkan ti wá di wípé n tó bá ti lówó lórí, ayé máa ń yabẹ̀. Lásìkò yìí o, ọ̀rọ̀ ti wá yàtọ̀. Gbogbo àwọn èèyàn ni wọ́n ti mú iṣẹ́ tí bàbá wọn àbí àwọn òbí wọn tí wọ́n yàn láàyò. Eléyìí jẹ́ ohun tí ó jẹ́ ohun ìwúrí àti ohun ìdùnnú fún ìdílé bàbá wa Sunny Aládé, léyìí tó jẹ́ ṣe pé ọmọ ẹ̀ náà, òun náà tí ó ti ń dára. Ẹbí Yorùbá ló sọ wípé erin kì í fọn kí ọmọ ẹ̀ kí ó fọn. Àwọn túwèétúwèé tún ti tú òwe ọ̀hún tú wípé tí erin bá fọn tí ọmọ ẹ̀ bá fọn, á jẹ́ ṣe wípé kò kọ́ ọmọ ẹ̀ bí wọ́n ṣe ń fọn ni. Lásìkò yìí, bàbá wa Aládéníyì Sunny Aládé, lẹ́ni tó jẹ́ ṣe wípé bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ sí tí ó sì ń dàgbà nínú iṣẹ́ orin, bẹ́ẹ̀ náà ni àjíǹde ara ló ń jẹ́ fún bàbá tí ò ṣe ti tàárẹ̀ àbí ti àìsàn kan. Ṣùgbọ́n lójú ẹ̀mí bàbá, ó náà ní nínú ọmọ bàbá Emperor Adé lòun náà ti gorí pẹpẹ orin tóun náà ti bẹ̀rẹ̀ sí kọrin báyìí o. Kódà ọmọ yìí, wọ́n ní ọmọ ò lè jọ bàbá èyí kí á tún máa bínú ọmọ. Ẹ rí fọ́nrán yìí tí màá fi wọ̀nyí, tí ẹ rí bí ọmọ yìí ṣe ń kọrin gẹ́gẹ́ bí bàbá rẹ̀ gẹ́lẹ́ ló ṣe ń kọrin. Kódà orin ọ̀hún dùn, ẹ gbádùn àlùjọ yìí ní pẹ́pẹ́. Mo fẹ́ kí ó wá jẹ́ ẹ̀kọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa wípé gbogbo nǹkan ló ti yí padà lásìkò tá a wà ń bẹ̀ yìí. Ní ìjọ́wọ̀n àná rí ẹnìkan pé bàbá mi ti lùlù, èmi ò lè lùlù, bàbá mi ti kọrin, mi ò lè kọrin, àbí bàbá mi ṣeré orí ìtàgé, kí n wá ṣeré orí ìtàgé. Bí ẹnu bá dùn, ẹlẹ́nu á pọ́n ẹnu lá o, torí wípé òkè òkú lòkúrè, bàbá ọmọ ló lọ́mọ, àti pẹ̀lú wípé ẹlẹ́nu rírùn náà ló làmú ìyá ẹ̀. Ní tá a bá ti bá lé, ó ti di àmọ̀ṣe, ó sì ti di abínibínú ni. Ọmọ Sunny Adé tún ṣe èyí náà o, kí gbogbo akátúnjọ rí i bóyá ọmọ jọ bàbá àbí kò jọ bàbá. Ẹ jẹ́ ká wo ohun tí ọmọ Sunny Adé tó ń dán lára tó sì ń kàn lù kẹ́kẹ́. Èmi náà fẹ́ fẹsẹ̀ rájò, ẹ jẹ́ ká jọ fẹsẹ̀ rájò ọ̀hún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.